Jọ̀wọ́ yé. Ọlọ́run mi jọ̀wọ́, jọ̀wọ́ Ọlọ́run mi ẹ̀bẹ̀. Má fẹ́ kún ṣoúnjẹ òwúrọ̀ àtàlẹ́ mi. Jọ̀wọ́ Ọlọ́run mi. Má jẹ́ n fàrùn lògbà láyé. Jọ̀wọ́ Ọlọ́run mi o. Ọlọ́run mi jọ̀wọ́, jọ̀wọ́ Ọlọ́run mi o. Ẹ̀bẹ̀ má jẹ́ n fàrùn lògbà lọ́jọ́ ayé mi gbogbo. Jọ̀wọ́ Ọlọ́run mi o. Má fa àbámọ̀ kẹ́yìn mi, má fa àbámọ̀ kẹ́yìn ayé mi o. Bí Júdásì bí Ákánì, má fa àbámọ̀ kẹ́yìn ayé mi o. Bí Júdásì bí Ákánì, jọ̀wọ́ Ọlọ́run mi o. Farada, farada. Kò sóhun tó le, kò má sóhun tó le tí kì í rọ̀ ó ara. Kò má sóhun tó le tí kì í rọ̀ ó lọ́wọ́ sùúrù. Farada, farada. Kò sóhun tó le, kò sóhun tó le tí kì í rọ̀ ó ara. Sùúrù dára bí a bá lè ṣe o. Nínú sùúrù lọ́lọ́run gbẹ̀bẹ̀. Farada o, farada ọmọ, farada. Kò sóhun tó lè, kò má sóhun tó lè tí kì í rọ̀ o. Bí kò bá korò lówùrọ̀ o, kò má lè dùn lálẹ́ o ọmọ. Farada, kò sóhun tó lè o, kò sóhun tó lè tí kì í rọ̀ o. Kò tó kó lọ kókùn so. Àdúrà ló lè sọ ohun tó lè dẹ̀rọ̀. Fàdà, fàdà, kò sóhun tó lè o, kò sóhun tó lè tí kì í rọ̀. Ọjọ́ lé nígbà mìíràn, gbogbo rẹ̀ kọ́ lóhun ilé. Fàdà, fàdà, kò sóhun tó lè, kò má sóhun tó lè tí kì í rọ̀.
Ayérayé Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀fẹ́ ọmọ mèrí, àpèjúbà àwùjọ Ọlọ́run ẹ̀rí, ọba tó bá mọ̀jàyà lólo. Adúpẹ́ àyìn agbé ọ̀gá nítorí tó ṣe tó àánú ẹ̀dó láéláé. Láì jẹ́jẹ́ di wákàtí ọ̀wọ̀ yìí, ọba tí ò jẹ́ kí ẹlòmíràn kí wọ́n fi ṣe ayé wa.
Ọba tí òjò rí fún wa bí èṣù àti ìkà ṣe fẹ́. Adájọ́ ní ìjọ mẹ́jọ, a ní ìjọ mẹ́jọ á tún pàdé. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè o tó fún wa lóore ọ̀fẹ́ náà tí ìjọ mẹ́jọ náà sojú èmi àti ẹ̀yin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akúta bíi tẹ́tẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run májẹ̀mú ló ṣe kíni ló ń fún wa ní oore ọ̀fẹ́ láti tún rí ọjọ́ àlàmísì, a sì tún kú àmójúbò oṣù tuntun àti èmi àti ẹ̀yin bí a ṣe bẹ̀rẹ̀ oṣù náà ní ayọ̀ àti àlàáfíà. Lórúkọ Jésù, ayọ̀ àti àlàáfíà náà la fi parí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ mú wa tún rí oṣù tuntun. Oṣù kẹjọ la wà yìí o, òní ni ọjọ́ kìíní nínú oṣù kẹjọ náà. A yìn Ọlọ́run lógo nínú ayé wa wípé ọfọ̀ ọ̀tá, ọfà ìkà kò bà wá títí tí wọnú oṣù kẹjọ náà. Gbogbo bá ṣe lo ọdún yìí parí ní orúkọ Jésù, ọfà ìbànújẹ́ ò ní bà wá, kò ní bà ilé wa, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. A yìn Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwòye ìjẹjọ là ń dágbére ní inú ètò Ohùn Olúwa, èyí tó wá láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP, tó wá láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú Nàìjíríà níbí. Wọ́n ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìgbìmọ̀ àti olùdarí àti olùgbé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà sílẹ̀. Bàbá, mọ̀mọ́, lórúkọ Jésù, ẹ ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì í mú lórúkọ Jésù. Àtẹ̀yìn àti àwọn ọmọ, wọn ò ní fi ń tẹ́lẹ̀ pléènì wá sílé, mo ní wọn ò ní fi ń tẹ́lẹ̀ bàálù ní jẹ́bẹ̀. Lórúkọ Ọlọ́run alààyè, ẹ̀kẹ́rú ẹ̀kọ́ ẹrù wá sí ìlú Nàìjíríà ní ìlú tí a ti bí yín. Lórúkọ Jésù, ẹ ò ní dẹni ìtanù. Wọ́n ní kí ohun Olúwa ẹ̀kọ́ máa tẹ̀síwájú. Mọ́mì, dádì, lórúkọ Jésù, ayé yín ò ní ṣe dá dúró. Ayé yín yóò máa tẹ̀síwájú nínú ohun rere, nínú ohun rere àti ìṣògo ńlá èyí tó yẹ ayé yín yóò máa mú tẹ̀síwájú. Àti ẹ̀yin àti àwọn ìgbìmọ̀ àti ẹ̀yin àti àwọn olùfẹ́ràn iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, mo pa á láṣẹ sínú ayé yín pé ayé yín ò ní ṣe dá dúró fún ẹnikẹ́ni. Ayé yín yóò máa tẹ̀síwájú. Gbogbo àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò àti àwọn olùfẹ́ràn rẹ̀, lórúkọ Jésù, a ò ní dẹni ìtanù. Ẹ rí ọdún lọ sópin nu o, ó ti ń tán lọ́nu. Ń gbọ́ la bẹ̀rẹ̀ January náà tí èmi àti yín bí àkọ́kọ́ bí èyí náà ní Thursday náà. Mo ní Thursday àkọ́kọ́ rẹ̀ nínú oṣù January. Ẹ̀rí ó ti dé mẹ́jọ. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Bá a ṣe wọbẹ̀ ní àti àlàáfíà, wọn ò ní gbòkú wa jáde níbẹ̀. A ó jọ lò ó pẹ́ ni, bẹ́ẹ̀ ni yóò rè. Ohun Olúwa náà rèé látẹnu ìyá àdúrà rẹ̀ abániṣe JP. Mo ní bóyá ẹ lè fẹ́ pe ìyá àdúrà fún ìdí kan tàbí ìkejì, bóyá fún ẹ̀bẹ̀ àdúrà ni, bóyá fún kánsẹ́lì ni, bóyá fún ìmọ̀ràn ni, bóyá lórí ọmọ ni tàbí lórí iṣẹ́ wa. Ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi fúnra mi báyìí, òun ni màá gbé. Ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà náà rèé: 070, ṣe ẹ ti ń kọ́lẹ̀, 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí, tẹlifóònù nọ́mbà ìyá ẹ̀dúà ẹ̀rí abániṣe JP òun náà nìyí: 070 57 84 23 11. Ohun Olúwa ẹ̀ wá ń jáde láti ilé ìjọsìn wa, ìjọ Ìṣẹ́gun ní tèmi, Ilẹ̀ Àánú Kérúbù and Séráfù Church. Ìjọ Ìṣẹ́gun ní tèmi, Ilẹ̀ Àánú. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bí ayé wa wò. Àánú tó ti wà nínú ayé wa kò ní kúrò níbẹ̀. Ọlọ́run májẹ̀mú yóò mú wa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi pe àwọn oníṣẹ́ ọwọ́ sí tòsí, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn kátàkárà, àwọn tó yẹ pé wọ́n máa gba àlejò nípasẹ̀ wípé a ó gbà kan lọ́wọ́ wọn. Àwọn ni máa ṣiṣẹ́ wọn lénìí, àwọn gan ni máa ṣiṣẹ́ wọn lénìí. Ẹ pè wọ́n sí tòsí, ẹ jẹ́ kí wọ́n wà ní ìtòsí. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ fún wa ní ọ̀sán yìí, ọ̀rọ̀ Ọlọ́run ó yè, ó lágbára. Dádì, mọ́mì, kódà ó mú jùdó lójú méjì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run náà á rí inú ìwé Genesis 9, ìwé Genesis, ìwé àkọ́kọ́, Genesis 9, á rí láti 1 to 8. Ibẹ̀ láti fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run lénìí.
Tá a bá dẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run yẹn tán, àti èmi àti yín á wà fi gbàdúrà. Kí lóhun tó wà níbẹ̀? Májẹ̀mú tí Ọlọ́run bá Nóà dá ni ó bá dá májẹ̀mú. Májẹ̀mú tó sì bá dá náà ni wípé yóò máa bí sí i, yóò máa rẹ̀ sí i, yóò sì máa pọ̀ káàkiri àgbáyé. Ẹ̀rí bí gbogbo ọmọ Nóà dé dúró, ẹ̀rí bí a ṣe pọ̀ káàkiri, ó bí ní dúdú, ó bí ní pupa. Ṣùgbọ́n bó ṣe bí wa sí inú ayé yìí, ṣé láàrin àwa tá a bí tó dá iná tó bí yìí, tá a bí ara wa, tá a dẹ̀ mọ ara wa, ṣé láàrin ara wa kọ́ ni ibi tí ń rìn báyìí? Ṣé láàrin ara wa kọ́ ni wọ́n ti ń wò sùsùsùsù, wọ́n dẹ̀ ń pọ̀ ọmọnìkejì wọn? Ṣé bó ṣe ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa fẹ̀ lórí ilẹ̀, ó ní ká máa pọ̀. Ṣé bí a ṣe ń pọ̀ ní ṣó ń bí àwọn kan nínú ni? Ṣé bí a ṣe ń pọ̀ ní ṣó ń bí ìṣẹ̀dá kan nínú ni? Mọ́mì, dádì, ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ wa. Tí a bá lọ ka ìwé Genesis 9 yẹn 1 to 8 yẹn, a rí májẹ̀mú tí Ọlọ́run bá Nóà dá, ó bá dáa, ó sì jẹ́ orí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé ohun tó ń bẹ nínú ayé lọ́wọ́lọ́wọ́ yìí, dádì, mọ́mì, ṣé ohun tó ń rìn nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé kò ti fẹ́ máa mú wa sí iyèméjì báyìí? Ṣé kò ti máa mú wa ro èrò mìíràn báyìí? Nítorí pé bá a ṣe ń pọ̀ sí i nì, bó ṣe ní ká máa pọ̀ sí i, ká máa rẹ̀ sí i, ká máa gbáyùn lórí ilẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ kọ́ ló ń bí àwọn kan nínú? Ṣé bí a ṣe bínú àwọn kan, ṣé wọn ò mọ bínú wa? Ṣé bí a ṣe pọ̀ nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́, ṣé kò máa ní àwọn ìṣẹ̀dá kan lára? Nígbà tí ènìyàn bá wò sùsù tó ní òun kò fẹ́ ṣe kíni, òun kò fẹ́ jẹ ẹran tí í ṣe ẹran màálù mọ́, àfi ẹran ènìyàn. Nínú ara àwọn ọmọ tí Ọlọ́run dá sínú ayé, nínú ara àwọn ọmọ tí Ọlọ́run ní kó máa pọ̀ sí, kó máa rẹ̀ sí. Ṣé eléyìí ò tó ṣe àṣàrò láàrin ara wa? Wọ́n ní bí ìjọ Ọlọ́run ṣe ń pọ̀ sí, bí mọ́sálásí ṣe ń pọ̀ sí, bí ṣọ́ọ̀ṣì ṣe ń pọ̀ sí, wọ́n níbẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ ṣe ń pọ̀ sí. Mò ń bèrè lọ́wọ́ wa, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣebí nínú ìjọ Ọlọ́run ni àtúnṣe ti máa bẹ̀rẹ̀. Nígbà tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó jẹ́ pé a fi ọkàn sí wípé àwọn ni àfẹ̀yìntì, tó jẹ́ pé àwọn gan ni wọ́n ń ká ìwà búburú mọ́ lọ́wọ́, tó jẹ́ pé àwọn gan ni wọ́n bá ìwà tí ò dáa ní ọwọ́ wọn. Àfi kí èmi àti yín gbàdúrà kó má fi wá jayé. Àfi kí èmi àti yín ká ṣe kíni, ká bẹ Ọlọ́run gidigidi kó má lò wá mọ́ gbà. Àfi kí èmi àti yín ká sọ fún Ọlọ́run gidigidi ní Ọlọ́run tí àwa mọ̀ tó sì mọ àwa gan. Àfi ká ké pé wípé bó ti wù kí wọ́n máa ṣe tó, Ọlọ́run gbà mí. Ìṣẹ̀dá mi kì í ṣe ohun tí wọn yóò ṣe kíni, tí wọn yóò pa ní ìpayà. Mọ́mì, dádì, ó ṣe pàtàkì, ó ṣe kókó ká fi gbàdúrà. Torí inú ayé tí a wà yìí, ìkẹyìn ọjọ́ la wà yìí. Ohun tí ò yẹ wọ́n máa bá lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn, wọ́n ń bá lọ́wọ́ wọn, wọ́n ń bá nínú ilé wọn. Nítorí kíni? Nítorí òkèlè, nítorí òkèlè àti omi ọbẹ̀ èyí tí wọ́n fi jẹ. Ní ìgbà tó bá sì yá, wọ́n la ẹnu yẹn gan tí ẹnu yẹn kò ní ṣe é là mọ́. Ní ìgbà tó bá yá, wọ́n la ẹnu yẹn, wọ́n fẹ́ la ẹnu yẹn gan, kò ní ṣe é là mọ́, torí pé kíni? Eyín yóò ti wà pọ̀. Eyín ẹnu wọn yóò ti ṣe kíni? Yóò ti wà pọ̀ nígbà tí Ọlọ́run bá mú ẹ̀mí wọn kúrò, tó kú òfìfo ara wọn ní ilẹ̀ ẹlẹ̀. Ṣé ẹrù ayé yìí ṣó ṣe dì, ó ṣe é dì gàkúgàkú ṣá? Ṣé ẹrù tó wà ní inú ayé yìí ṣó ṣe é dì nídìí tó jẹ́ pé a ó dì í, a máa wò ó pé a ó gbé lọ bìkan bó la fẹ́ gbé dé? Àwọn ẹlòmíràn wọ́n ní owó, wọ́n ní ọrọ̀, ṣùgbọ́n gbà wọ́n bá fẹ́ lọ, wọ́n ní kànáà tí wọ́n bá fi kọ́kọ́rọ́ lé ọrọ̀, owó àti dúkìá nílẹ̀, wọ́n ní wọn yóò gbé mi. Ṣùgbọ́n bí ẹni wọ́n bá ti gbé mi, àrí àní ẹ bá ní ṣe kí ni, ẹ bá ní suppression fún dádì tàbí mọ́mì.
Torí kí ni ilé owó wọn ni wọ́n gbé kọ́kọ́rọ́ rẹ̀ mi, wọ́n ó tún là. Ó ṣeé ṣe kí wọ́n ní wọ́n mọ̀ wulẹ̀ rán. Níbo là ń lọ? Olórin kan kọrin, ó ní níbo ló ń lọ lẹ́yìn ayé? Jẹ́ tó bá máa bẹ̀ kó wí fún mi. Toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé. Ọjọ́ ènìyàn ń lọ díẹ̀díẹ̀ o. Ìlú kan tún wà tó jẹ́ ayé lọ o. Kò mú mi débẹ̀ yé Ọlọ́run ògo. Ìlú kan tó wà tó ju ayé lọ, ìlú mímọ́ nì. Torí bí Olúwa ṣe ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Ṣé wo ò ti fi ìrìn àjò inú ayé tó wà ní? Ṣé o ti fi bóyá ká máa bí sí, ká máa rẹ̀ sí, ṣé o ti fi bàjẹ́? Mo béèrè ní dádì mọ́mì. Ṣé ká máa bí sí, ká máa rẹ̀ sí ni? Ṣé o ti fi ìrìn àjò rẹ bàjẹ́ báyìí? Nítorí ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé wọ́n ó pè ọ́ ní orúkọ rẹ, wọn ò ní pè é ní orúkọ rẹ mọ́. Wọ́n á sọ pé kí ni ẹjọ́ àti ṣetán kíákíákíá, àti ṣetán ẹjọ́ ẹ bá wa gbé òkú bọ́ síta. Ṣó tán? Ṣé ẹrù ilé ayé tà ń dì ní ṣó ti tán? Olúwa tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, kì í ṣe pé ká máa pa ara wa, kì í ṣe pé ká máa bí inú ara wa. Débi pé ó bínú ọmọnìkejì títí títí yóò sì mọ̀ pé ó ń bínú òun. Ó bínú ọmọnìkejì nínú sọ̀rọ̀ sí àti ìhùwàsí rẹ, wọ́n sì rí wípé o kórìíra àhán, o kórìíra ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Inú ayé tí wàá lọ ní ìjọ kan tó jẹ́ pé tó o bá ṣe nìkan ni wọ́n máa fi sọ pé ah, ìyá alágbájá ò jẹ́ bẹ́ẹ̀, ah, bàbá dáàdì dáadáa yóò jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run tó dá inú ayé fún wa tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí ni, ó dá fún wa láti lè lò ó, ó filẹ̀ fún wa pé ká lò ó. Ṣùgbọ́n báwo ni èmi àti ẹ̀yin ti ń lò ni mo béèrè. Báwo ni èmi àti yín ṣe ń lò ó? Kí lohun tó wà ní ọwọ́ rẹ tó lè má jẹ́ kó o dé ilé tó jẹ́ ilé ológo nì, tó lè jẹ́ pé Jésù ó sọ pé padà lẹ́yìn mi, ìwọ oníṣẹ̀ṣẹ̀, torí pé mi ò mọ̀ ọ́ rí. Mọ́mì dádì, kò yẹ ká ṣe wàhálà nínú ayé ká tó dé ọ̀run ká má lè ní ìsinmi. Kò yẹ ká ṣe làálàá bá a ṣe ń ṣe yìí ní inú ayé yìí lọ́wọ́lọ́wọ́ ká tó dé ọ̀run ká má ní ìsinmi. Torí Olúwa dá inú ayé fún wa, ó ní ẹ máa bí sí i, ẹ máa ṣe kíni, ẹ máa rẹ̀ sí i. Ó ní ọmọ rẹ yóò pọ̀ bí yerùpẹ̀ ilẹ̀. Ṣùgbọ́n bó ṣe pọ̀ bí yerùpẹ̀ ilẹ̀ bá a ṣe pọ̀ tó nì, síbẹ̀síbẹ̀ inú ń bí ẹ̀dá kan sí ẹ̀dá kan. Ó hàn ní ojú rẹ̀ pé inú rẹ̀ kò dùn sí lágbájá. Ó hàn ní inú ìwà rẹ̀ pé ọkàn rẹ̀ kò fara mọ́ mọ́, nítorí pé kíni, ó ti kórìíra rẹ̀. Ṣé bí a ṣe fi kọ́ wa nìyẹn? Ṣé Ọlọ́run tó dá Nóà, tó fún ní ìbùkún, tó fún ní májẹ̀mú, tó lòun ọba dá májẹ̀mú, tó sì bá dá májẹ̀mú nì, tí májẹ̀mú yìí sì dúró, ó dúró, májẹ̀mú Ọlọ́run dúró lórí Nóà pé òun yóò máa jẹ́ kó o pọ̀ sí i, òun yóò máa jẹ́ kó o pọ̀ sí i, kó o máa bí sí i, kẹ́ ẹ máa rẹ̀ sí i. Ṣé májẹ̀mú yẹn kò máa bí ẹlòmíràn ní inú? Bẹ́ẹ̀ ni dádì, ó wà nínú ìjọ Ọlọ́run gan. Àwọn ènìyàn máa bínú yín láì nídìí. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run mú wa lọ yẹn ń kọ́, Ọlọ́run máa dúró lórí májẹ̀mú rẹ̀ pé ẹ máa bínú rẹ̀ ní nítòótọ́, ṣùgbọ́n májẹ̀mú èmi nínú ayé ìránṣẹ́ yìí ni pé yóò padà dé ibi gíga. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí èèyàn bá súnmọ́ Ọlọ́run ní òtítọ́ àti òdodo, tó mọ Ọlọ́run tó sì wọ́n bá tiẹ̀ fi ọ lápè, mọ́mì dádì, wọ́n lè máa fi yín lápè nínú ìjọ tí ẹ wà yẹn, wọ́n lè máa ní yín lára, wọ́n lè máa yọ yín lẹ́nu, wọ́n lè kórìíra yín. Ṣùgbọ́n májẹ̀mú tọ́lọ́run bá ọ̀dá ni wípé òun yóò máa jẹ́ kó bí sí kẹ́ ẹ máa rẹ̀ sí. Toró dá inú ayé fún ọ, ó sì dandan kó ṣe rere lójú àwọn ènìyàn yẹn. Májẹ̀mú Ọlọ́run nìyẹn. Májẹ̀mú tọ́lọ́run bá nú àdá nínú Genesis 9 yìí 1 to 8 yìí, ó ní yóò máa pọ̀. Mọ́mì dádì, wọ́n lè máa fi yín lápè níbi tí ẹ wà yẹn. Bẹ́ẹ̀ ni ní àdúgbò àti ìletò tí ẹ wà yìí. Mọ́mì, wọ́n lè máa fi yín lápè níbi iṣẹ́ yín yẹn. Ṣùgbọ́n mo ní kẹ́ ẹ ní ìgbàgbọ́ pé májẹ̀mú tí Ọlọ́run dá fún yín ni wípé ẹ ó máa pọ̀ sí ni.
Bí ọ̀tá ti wù kó ṣe tó, wọ́n padà ṣe kí ni, wọ́n padà jẹ ìka àbámọ̀ lórí ìrìn àjò ayé yín ni. Torí ibi tí Ọlọ́run fẹ́ mú yín dé yẹn, ibi gíga ńlá ni májẹ̀mú tọ́lọ́run bá dá fún yín nù. Bó ṣe bá nù àdá, bẹ́ẹ̀ ló ṣe dá sínú ayé yín. Ó dá sínú ayé yín. Kìkìdá kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ mọ Ọlọ́run, kí Ọlọ́run kó sì dá yín mọ̀. Kìkìdá kẹ́ ẹ súnmọ́ Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe kí ni, kó gbóhùn ẹ̀bẹ̀ yín. Láàrin ẹ̀gbọ́n, àwọn bàbá wa máa sọ pé láàrin ẹ̀gúngún mọ̀rìwó máa ṣẹ̀ṣọ́. Bó ti wù kí wọ́n pọ̀ tó, bó ti wù kí wọ́n ṣe tó, Ọlọ́run á ṣe kí ni, á tìkára rẹ̀ fa ògo ayé yín jáde, tí ó sì fi hàn wọ́n bẹ́ẹ̀ pé ẹni àyànfẹ́ mi ni, ẹni tí inú mi dùn sí gidigidi, nítorí pé kí ni, èmi yóò gbéga jù yín lọ. Májẹ̀mú tọ́lọ́run bá wa dá nìyẹn. Ẹ já sọ fún Ọlọ́run mọ́mì, ẹ já sọ fún Ọlọ́run ní ọ̀sán yìí. Tí a bá lọ wo ìwé John 16:33, òun náà fi ẹsẹ̀ tí ọ̀rọ̀ yìí nídìí, nítorí pé kí ni, ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, ó yọ́nú sí ni. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí má gbà mí, Ọlọ́run májẹ̀mú gbà mí, ọba àwọn ọba gbà mí. Májẹ̀mú tó bá mi dá ní pé wọ́n máa pọ̀ sí i. Gbogbo ẹ̀mí tó ń rìn dímọ̀ ògo òṣèré mi yìí, gbogbo ọkàn tó ń rìn dímọ̀ ògo òṣèré mi tó ní òun ò ní jẹ́ rọ́nà lọ, Ọlọ́run fi àrá iná ó yá fi sí ìdí rẹ̀ kúrò níbi ìṣerere ògo mi. Ó yá ògo mi bẹ̀rẹ̀ sí tàn ní kọ́mọ́kẹ́. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Dádì, mọ́mì, gbogbo ẹnikẹ́ni ọkọ̀ tá a tara obìnrin mú jáde, ètò rìn dímọ̀ ìdí ìṣerere àti ìṣelógo yín yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa yóò ṣì nídìí. Tó bá lóun ò ní gbọ́, òun ò ní gbọ́, Ọlọ́run májẹ̀mú yá fi kú òjijì pádànù. Bẹ́ẹ̀ ni ó yẹ kẹ́ ẹ tètè rọ́nà lọ, mọ́mì, dádì, bẹ́ẹ̀ ni ó yẹ kẹ́ ẹ ti pọ̀ jù báyìí lọ. Ẹ̀mí tó ń dá ìṣeré àti ìṣelógo yín dúró yẹn, wọ́n níbi téèyàn bá náwó dé, wọ́n níbẹ̀ ni ọwọ́ Ọlọ́run tún ṣe kí ni, ó tún pọ̀ síbẹ̀. Wọ́n ní kúrò lọ́nà kí n kọjá, Ọlọ́run ètí ìfẹ́ fìyàn hàn ni. Ọlọ́run májẹ̀mú gbà mí. Ìwọ ló bá máa nínú àdá májẹ̀mú yìí. Ó yá májẹ̀mú tuntun tó yẹ ògo ayé mi, èyí tí gbogbo èèyàn fi mọ̀ pé wọ́n Ọlọ́run bẹ ní ìhà mi. Ọlọ́run májẹ̀mú o, ó yá fi agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá fi jẹ́ kí n pọ̀ sí i níbi tí wọ́n lérò pé wọn ò ní dé yẹn. Ibi ìṣelógo láti ọ̀tá rò bóyá ìní dé, òun ti dá mi dúró sójú kan yẹn. Ọlọ́run ó yá mú ẹsẹ̀ mi sáré tètè lọ síbẹ̀. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Níbi tí ọ̀tá lérò pé ẹ̀ ní dé yẹn, èyí tí wọ́n lérò pé wọ́n ti dá yín dúró sójú kan yẹn, Ọlọ́run májẹ̀mú yá kó mú ẹsẹ̀ yín sáré tètè. Ó yẹ ẹ sáré wọ inú ògo lọ. Mọ́mì, dáàdì, mo ní ẹ sáré wọ inú ògo lọ. Ògo ńlá tó yẹ ń yá ayé yín rèé lónìí ní orúkọ Jésù. Yẹ ẹ sáré wọ inú ògo ńlá, ògo ńlá o, èyí tó yẹ ń yẹ ìpín yín tọ́lọ́run fi lẹ́ẹ̀ máa pọ̀ sí ni. Ṣùgbọ́n tí ìkà ìdílé tàbí ìkà ọ̀rẹ́ tó lóun ọ̀dà yín dúró sójú kan yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa kó jẹ́ ayé ń gbà kó lọ́wọ́ ẹ̀. Ó yẹ ayé kó sáré tètè lọ sínú ògo ńlá. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ sọ fún Ọlọ́run, èmi ọba tó pọ̀ ní ipá àti agbára. Gbogbo ọ̀tá tó lò wọ́n sọ ayé mi di omi adágún tí ó mọ̀ yípo ní ojú kan náà, bí omi inú ẹkù. Ẹ bá mọ tí ń jẹ́ ẹkù, ibi wọ́n ti ń fọ epo tá à ń jẹ ní jẹ́bẹ̀, epo pa tá à ń jẹ yẹn, wọ́n máa yípo nínú rẹ̀ báyìí ni wọ́n ti fi àmọ̀ mọ́, wọ́n ti rẹ́ sìmẹ́ǹtì. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹnikẹ́ni ọkànkọ̀kàn bí mo ṣe sọwọ́ ẹ̀ náà nìkan máa sọwọ́ tó lóun ó sọ ayé mi di omi inú ẹ̀kú, wípé yọmọ yìí lójú kan náà ni kò ní tẹ̀síwájú, tó lóun ò ní dáyé mi ó fẹ̀. Bí Ọlọ́run ṣe dá májẹ̀mú fúnú àtọ́láyé mi ò ní fẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa jẹ́ ayé mi pa, ó yá mú ayé mi kó nu omi ẹ̀kú, ó yá mú kó nu adágún ní wákàtí, ó yá mú ayé mi tẹ̀síwájú. Ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹnikẹ́ni ọkọ̀kọ̀kọ̀ tá a tara obìnrin mú jáde ní wákàtí ọ̀wọ̀ yìí tó ní ayé mi, ayé àwọn ọmọ, tó ní ayé yẹn, ayé àwọn ọmọ, òun yóò sọdọ̀ mi inú ẹ̀kú tí ọmọ yìí lójú kan náà ni lónìí ní orúkọ Jésù. Ọlọ́run mú mi kúrò lójú kan náà. Ipò ojú kan náà ti tó gẹ́, ipò ojú kan náà ti sú mi. Ọlọ́run dáyé mi ó fẹ̀ sí, ó yá dáyé mi ó já gbangba bàbá bàbá lónìí ní orúkọ Jésù. Mọ́mì, dáàdì, ayé yín yóò fẹ̀ síwájú, ayé yín yóò sún síwájú. Gbogbo ojú kan náà tí Ọlọ́run tí ò ní òun ó dá ayé yín dúró sí, Ṣùgbọ́n tí ìkà lóun ọ̀dà dúró sí yẹn lónìí, ní orúkọ Jésù, Olúwa yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ ẹ̀. Ó ní kẹ́ ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí ni. Gbogbo ìtẹ̀dó ohun rere tó yẹ ayé yín lónìí, ní orúkọ Jésù, Olúwa kó mú ayé yín débẹ̀. Màmí, dáadé, Olúwa yóò mú ayé yín débẹ̀. Ayé yín yóò sàn síwájú, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tó gbàdúrà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀ mọ́ Ọlọ́run májẹ̀mú, mo gbé orí mi tọ̀ wá. Bí ìpín mi bá burú, Ọlọ́run májẹ̀mú, ó yẹ sọ di ayọ̀ fún mi. Ìmọ̀gbá mo yan ìpín tòótọ́ mi, ìmọ̀gbá mo sọ ọ̀rọ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi rè, ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí sọ rè. Ire tó yọ, èyí tó yẹ ògo mi, èyí tó yẹ ẹ̀ṣẹ̀dá mi, Ọlọ́run ẹlẹ́dàá mi, yá tètè mú mi débẹ̀ ní ká má kí ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ẹlẹ́dàá mi, gbọ́ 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 ọ̀rọ̀ Olúwa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìpín rere tó yẹ ayé mi, ìpín rere tó yẹ ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, orí mi tètè tètè sáré tètè tètè ní wákàtí ọ̀wọ̀ yìí, ó yẹ bẹ̀rẹ̀ sí sọ̀rẹ́. Mọ́mì, dáàdì, orúkọ Jésù, orí yín yóò sọ̀rẹ́, orí yín kò ní burú mọ́. Ìpín rere ní ìpín yẹn, májẹ̀mú rere Ọlọ́run bá yín dá lónìí ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí tàn. Májẹ̀mú tó ń wò bàìbà yẹn lónìí ní orúkọ Jésù, ó yá kó mú kúrò ńbẹ̀, ó yá kó bẹ̀rẹ̀ sí tàn. Ògo titun èyí tí ẹnikẹ́ni èlò rí bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ní wákàtí ọ̀dẹ orúkọ Jésù, Olúwa kó fi lé yín lọ́wọ́. Mọ́mì, dáàdì, Olúwa kó gbà á fún yín lónìí ní orúkọ Jésù. Ó yá kẹ́ bẹ̀rẹ̀ sí fẹ̀ ibi tó yẹ kẹ́ ẹ fẹ̀ dé. Ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí. Ohun tó yẹ ń yá yé yín lónìí ní orúkọ Jésù, Olúwa kó ṣe fún yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run. Mọ́mì, àdúrà ìjẹmọ́ yín, dáàdì mi, ẹ jẹ́ sọ fún Ọlọ́run ipò ojúkọ́nà tí wọ́n yẹ àwọn mi dúró sí yẹn. Èmi ò fẹ́ mọ ọwọ́ tó wù kó ṣe, èmi ò fẹ́ mẹni tó wù kó wà ní ìdí rẹ̀, ṣùgbọ́n ìwọ ni Ọlọ́run tó ṣe ìpín àwọn ọmọ ìfún mi. Ìwọ Ọlọ́run tó jẹ́ kí kóyún wọn kó dúró tí mo sì bí wọn sínú ayé. Ẹnikẹ́ni ni ọkàn kọkàn ní tó lòun fà yí àwọn ọmọ mi dà mí láàmú, mọ́mì, dádì, tó lòun fà yí àwọn ọmọ fòró mi lónìí ní orúkọ Jésù, Olúwa sí lọ́wọ́ ṣẹ́ lójijì. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ẹ̀mí mímọ́, mo kẹ́pì ọ́ ní wákàtí ọ̀wẹ́. Gbogbo ẹnikẹ́ni ọkọ̀ọ̀kan tó tara obìnrin jáde, ó yá o, ní wákàtí ọ̀wẹ́ yìí tó lòun fà yí àwọn ọmọ mi dà mí láàmú, mọ́mì, dáàdì, tó lòun fà yí àwọn ọmọ yín dà yín láàmú lónìí ní orúkọ Jésù, Olúwa sí lọ́wọ́ iṣẹ́. Mi ìfẹ́ mẹni tó wù kó ṣe. Ọmọ aláṣẹ ni mo jẹ́ ní iwájú rẹ. Mo ní ìgbàgbọ́ nínú rẹ pé ó ṣe bẹ́ẹ̀ fún mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, Bíbélì náà sọ fún wa pé kò yẹ ká jẹ́ kí ìkà kó wà láàyè. Bẹ́ẹ̀ ni ìwé mọ́nà fi yé wa pé kò yẹ kí ìkà kó ṣe kíni, kó wà ní ààyè. Gbogbo ẹnikẹ́ni tó lè dúró tí ayé àwọn ọmọ mi, ó yẹ ká ẹ gbàdúrà yẹ ẹ̀yin abiyamọ. Ẹ jẹ́ àgbà. Téèyàn bá ṣe wàhálà tó bá dọjú alẹ́ bí èyí máa ń ní sinmi ni, yóò wá jókòó, yóò tọ́sẹ̀, yóò máa wò pé ee, Jùmọ̀kẹ́ fẹ́ gbé tiẹ̀ dé, ògo Olúwa fẹ́ gbé tiẹ̀ dé, ògo mítàn fẹ́ gbé tiẹ̀ dé, Mosúnmọ́lá mi fẹ́ gbé tiẹ̀ dé, bó ṣe yẹ kó rí nìhun. Ṣùgbọ́n wọn ò jẹ́ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run o, ìwọ ló ní mí, ìwọ ló ní ìpín mi. Bàbá, bàbá o, gbogbo ẹnikẹ́ni ọ̀rọ̀ tó ní òun ó fà yí àwọn ọmọ mi dà wọ́n láàmú sẹ́. Ẹ̀ẹ̀mẹ́ta la máa gbóhùn àdúrà sókè, ìgbà kejì rèé. Gbogbo ẹnikẹ́ni ọ̀rọ̀ tó lé ní gbogbo wàhálà tèmi náà ń ṣe, àwọn ọmọ mi ò tún kọ̀ǹtínú rẹ̀. Èèyàn máa ń ní ìsinmi lórí ọmọ ni. Ọlọ́run májẹ̀mú já ayé àwọn ọmọ mi gbà kúrò lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mi tó bá mi jẹ, tó ń bá mi mu, ṣùgbọ́n tí ò wá ìlọsíwájú wá, tó ń wá ìfàsẹ́yìn fún ayé àwọn ọmọ mi, tó jẹ́ pé ojú la fẹ́ ni ló fi ń ṣe ọ̀rẹ́ òdénú, ṣùgbọ́n gbogbo ẹ̀mí rẹ̀ ni máa fi ṣépè fún ayé àwọn ọmọ mi. Ó sì ń bá mi fẹyín, ṣùgbọ́n inú rẹ̀ ṣépè. Ẹ mọ̀ pé inú àwọn ẹlòmíràn máa ṣépè sá, tí ó máa wò ìsùsùsù, tí ó fọ́ lẹ́rán báyìí, tó yẹ pé inú rẹ̀ ègún ní gé, wọ́n sì máa rẹ́ni tí gbọ́ bá tún wojú ẹ̀ lórí pójú ẹ̀ tó ti yí padà pa ṣé kò sí ayé òní ò sí. Gbogbo ẹni tó ń finú ṣépè fún mi ṣùgbọ́n tí mò ń fàdúrà ràn lọ́wọ́, tó ń fún ìfàsẹ́yìn fún ayé mi tàbí fún ìṣelógo mi, tó ní ìṣeré mi ò ní ṣojú òun, tó ní ìṣelógo ìṣeré àwọn ọmọ mi ò ní ṣojú òun, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run májẹ̀mú yá bá mi fi kọ́kọ́rọ́ sàlẹ̀ lé lọ́wọ́. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú o, yàrá àsàlẹ̀ mọ̀ ti ṣí sílẹ̀ fún ọ̀tá mi. Yàrá àsàlẹ̀ ti ṣí sílẹ̀ fún ọ̀tá àti ìkà ìdílé, ìkà abínibí, ìkà abínúkù mi lórí mi, lórí àwọn ọmọ.
Èyí tó lòun ò ní jẹ́ kí ayé àwọn mi kó ní ìtumọ̀, èyí tó mọ̀ ń ṣàdúrà fún ṣùgbọ́n tó finú rẹ̀ ṣépè fún mi, èyí tí wọn ò jẹ mọ́ èpè ní ìrìn àjò rẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pé èpè ní finú rẹ̀ ṣẹ́. Ọlọ́run májẹ̀mú o, ó yẹ èpè kọ́ lọ bẹ́lẹ́pè rẹ̀, èdì kọ́ lọ bẹ́lẹ́ èdì rẹ̀, àṣàṣì kọ́ lọ bẹ́lẹ́ àṣàṣì rẹ̀. Gbogbo ẹ̀mí tó fi ń ṣépè fún mi, Ọlọ́run májẹ̀mú yẹ fi kọ́kọ́rọ́ sí yàrá àṣàlẹ̀ lé lọ́wọ́. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, yàrá àṣàlẹ̀ ti ṣí sílẹ̀ fún ọ̀tá mi, ọ̀tá ìṣerere, ọ̀tá ìṣelógo lórí ayé mi, lórí ayé ọmọ, lórí ayé ọmọ ọmọ ní wákàtí ọ̀wọ̀. Ọlọ́run májẹ̀mú, ó yẹ fi kọ́kọ́rọ́ yàrá àṣàlẹ̀ lé lọ́wọ́. Gbogbo ẹ̀mí abínúkú èyí tí wọn ò bínú rẹ̀ tó bínú mi láì nídìí lónìí ní orúkọ Jésù, ó yẹ fi yàrá àṣàlẹ̀ lé lọ́wọ́, ó yẹ kó síwọ́ ọ̀sẹ́. Gbogbo tó fi ṣẹpá lórí àwọn ọmọ yín yẹn, mọ́mì, dádì, Ọlọ́run májẹ̀mú yóò pèsè yàrá àṣàlẹ̀ ní ká máa kí ẹni wàrà ṣẹṣà. Kọ́kọ́rọ́ yàrá àṣàlẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run alààyè, ó yẹ bá mi fi lé lọ́wọ́, ó yẹ kó síwọ́ ọ̀sẹ́. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo sọ fún yín, aládùúrà ni wá. Ọlọ́run ìṣẹ́gun ni tèmi lẹ́ánú ń lórúkọ ìjọ mi, ṣùgbọ́n ìṣẹ́gun la gbọ́dọ̀ ní lórí àwọn ọ̀tá wa, gbọ́dọ̀ ṣẹ́gun ni. Ogun wọn gbọ́dọ̀ borí ayé wa, kò yẹ bẹ́ẹ̀. Tó bá ilẹ̀ borí, Jésù kó mọ̀ sọ pé ṣe bí aládùúrà ní ọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Èèyàn máa ń wáyé, máa ń nìsinmi ní ìgbà kẹta rèé. Ọlọ́run májẹ̀mú, gbogbo ìrìn àjò tó yẹ káwọn mi ti lè kó tètè débi ògo wọn, tó jẹ́ pé ìrìn ọjọ́ ìṣẹ́jú tí wọ́n jẹ́ wọ́n rìn ní odidi ọjọ́ lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yẹ palẹ̀ ogun tí ń jẹ́ ogun ọjọ́ pípẹ́ nínú ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ogun ọjọ́ pípẹ́ tí máa fọ ogun ayé èèyàn sẹ́yìn, ó yẹ mú kó ònú ayé àwọn ọmọ mi. Ọlọ́run májẹ̀mú jẹ́ ayé àwọn mi ó tètè sáré wọnú ògo ńlá lọ. Gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú o, Ọlọ́run ìjọ ìṣẹ́gun ní tèmi lè àánú lónìí ní orúkọ Jésù Kristi. Ayé àwọn ọmọ mi ó yẹ sáré tètè wọnú ògo ńlá lọ. Ayé àwọn ọmọ yín, mọ́mì, dádì, lónìí ní orúkọ Jésù yóò sáré tètè wọnú ògo ńlá lọ. Tá a bá rí ẹnikẹ́ni ọkọ̀ kankan tí inú àdúrà yìí ń bí ní wákàtí òbí mo ṣe ń gbàdúrà yìí lónìí ní orúkọ Jésù, Ọlọ́run bá mi fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ara rẹ̀, ó yẹ fi dè é pa lónìí ní orúkọ Jésù, ó yẹ dè é ládé pa. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ibi èyí tó rọ̀ sínú ayé mi yẹn, ó yẹ kó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run àdúrà kan tó kù yìí, mo mọ̀ máa fẹ́ fi lé ní ẹ̀mí mímọ́ gbà mí. Ó ní kò yẹ kí màmá mi jìyà kọ́ ọmọ tún kọ̀ntínú. Ìsinmi ni mo gbọ́dọ̀ ní lórí ọmọ. Ìsinmi ayọ̀ ni mo gbọ́dọ̀ ní lórí ọmọ mi. Ìsinmi ìṣelógo ni mo gbọ́dọ̀ ní lórí ọmọ. Ṣé báwọn kan ló bí pírẹsidẹ́ǹtì? Ṣé báwọn kan ló bí gọ́vnọ̀? Ṣé bí bá ṣe bí ọmọ náà ni wọ́n ṣe bí wọn? Ọlọ́run májẹ̀mú ó yá da àwọn ọmọ mi pọ̀ tọ́ pẹ̀lú àwọn olóríire. Ẹ̀mí má da àwọn ọmọ mi pọ̀ tọ́ pẹ̀lú àwọn olóríire. Níbi àwọn olóríire tí ń yan ọlá tí wọ́n ti ń yan ọlá tiwọn. Ọlọ́run májẹ̀mú, mi ò mọ bó ṣe ṣe. Ìmọ̀ gbogbo agbára tó o fẹ́ lò lónìí ní orúkọ Jésù, yá da àwọn ọmọ mi pọ̀ tọ́ pẹ̀lú àwọn alágbára ńlá. Gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, bàbá, màmá, lónìí ní orúkọ Jésù, Olúwa yóò dà àwọn ọmọ yín pọ̀ tọ́ pẹ̀lú àwọn alágbára nínú ayé yìí, pẹ̀lú àwọn ènìyàn ńláńlá. Níbi àwọn ènìyàn ńláńlá tí ń yàn yẹn, ọmọ mi, ọmọ ọmọ, lórúkọ Jésù, ó yẹ iná ẹ lọ yàn níbẹ̀ lónìí ní orúkọ tó yẹ ẹ lọ yàn níbẹ̀. Tá a bá rí ẹnikẹ́ni tí àdúrà yìí ń bí nínú, èyí tó finú rẹ̀ súre, tó fi súre òdì lórí ayé yín lónìí ní orúkọ Jésù, ibi náà kó lọ bẹ̀rẹ̀ sí bá ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má bínú, ẹ̀mí Ọlọ́run ní ká tún fìyí lé. Aládùúrà ni wá, a gbọ́dọ̀ gbàdúrà. Jésù gan gbàdúrà, ó ní ìró tó bẹ̀rẹ̀ sí jáde ní ara rẹ̀, ó dàbí ìró ẹ̀jẹ̀. Kí ló wá ṣe àwa tá ní lè gbàdúrà, tá ní lè sọ fún Ọlọ́run ohun tá a fẹ́ àti ohun tá a ò fẹ́, ohun tó ó tì ní tá a bá ti kọ́, ohun tá a bá ti kọ́ láyè, ó lóun ti bá wa kọ́, ó lóun bá wa kọ́, ó ní tá a bá kọ́ lé ayé, tá a kọ́ ní ọ̀run, ó lóun ti bá wa kọ́, ó ní ohun tá a bá sì ti lù báyìí, ó ní yóò máa dún ni. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ àwọn ọmọ ni. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára lónìí ní orúkọ Jésù, Ọlọ́run tún ìṣẹ̀dá ayé àwọn ọmọ mi ṣe ní wákàtí òwò yá, tún ìṣẹ̀dá ayé àwọn ọmọ mi ṣe. Ìṣẹ̀dá yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ ní wákàtí òwò. Gbàdúrà fún ọmọ bẹ́ẹ̀, Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ìṣẹ̀dá àwọn ọmọ mi ó yá máa túnṣe. Olúwa máa túnṣe, tọmọ ọmọ bá mi túnṣe, tọkọ ọmọ bá mi túnṣe ní wákàtí ọ̀wọ̀ yìí lónìí ní orúkọ Jésù. Ó yá máa túnṣẹ̀dá wọn ṣe. Ìṣẹ̀dá yóò bẹ̀rẹ̀ sí ṣe rere láti wákàtí ọ̀wọ̀, yóò bẹ̀rẹ̀ sí ṣe rere. Ire tó wù yín, èyí tó wù ẹlẹ́dàá yín tẹ́ ẹ ti fọwọ́ kàn, èyí tẹ́ ẹ fi ikú sọ, èyí tẹ́ ẹ sọ fún Ọlọ́run, èyí tẹ́ Ọlọ́run gán mọ̀ pé ó tọ́ sí yín lónìí ní orúkọ Jésù, Olúwa kó gbà fún yín. Bẹ́ẹ̀ ni yóò rèé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí àwọn ọmọ, Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ẹ̀mọ́ ó yá kó fi àṣẹ dá wa lóhùn. Àwọn ọmọ yìí ní wákàtí ọ̀rẹ́ ní orúkọ Jésù, ìpín yóò bẹ̀rẹ̀ sí ṣe rere ni láàrin àwọn ènìyàn ńláńlá ní orúkọ Jésù láti máa gbórúkọ yín. Àní gbórúkọ yín ní ọgbà ẹ̀wọ̀n, àní gbórúkọ yín níbi àwọn ọmọ burúkú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ rí ìwé Genesis 9 yẹn, 1 to 8 rẹ̀, májẹ̀mú tí Ọlọ́run bá nú àdá ni. Mọ́mì, dádì, Ọlọ́run ò bá àwọn ọmọ yìí náà dá májẹ̀mú ibi. Dádì, bẹ́ẹ̀ ni Ọlọ́run ò bá yín gan dá májẹ̀mú ibi. Kò sì sọ fún yín pé bẹ́ẹ̀ bá wá sínú ayé ìyá ẹ̀ mọ̀ ṣe làálàá ni. Ẹ rí àwọn arógo síwájú ológo, àwọn arógo tògórì, àwọn arógo bògo jẹ́, àwọn ni wọ́n ń bẹ nídìí rẹ̀. Ẹ já fún wọn níṣẹ̀ṣe. Ọlọ́run májẹ̀mú gbogbo àwọn arógo tògórì, arógo síwájú ológo, èyí tó ló wà ní kí n máa bí sí, kí n máa rẹ̀ sí, kí n máa pọ̀ sí, ṣùgbọ́n tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé ìdààmú ọjọ́ ọjọ́ mélòó kan sínú ayé yín. Dádì, ó yẹ kẹ́ ẹ ti máa jẹ́ ń jí ọmọ. Mọ́mì mi, ó yẹ kẹ́ ẹ ti máa jẹ́ ń jí ọmọ. Ṣùgbọ́n àwọn èèyàn burúkú ń kọ́ kàràn tó yẹ kẹ́ ẹ máa tún jẹ́, wọ́n ṣe kíni, wọ́n ń jẹ́ káwọn yẹn máa lọ ṣe fún ẹlòmíràn. Wọ́n wá wò pé ìyá wọn ní igbákejì ìlú míì. Ẹ rí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí ẹ jẹ́, ohun tí ẹ wò yẹn, tẹ́ ẹ fi wò wọ́n yẹn, ẹ jẹ́ ibi ńgbà náà. Ẹ wò wọ́n láwòye, ẹ fi nǹkan burúkú ẹ ò fi pa wọ́n. Ṣùgbọ́n àwọn ìwádìí ọmọ tán ìgbà yẹn náà ni wọ́n, bóyá àwọn pásítọ̀ kan tàbí àwọn àfáà kan ni wọ́n wá ṣẹ̀ ń sọ fún wọn pé ìyá yìí ènìyàn báyìí ni, ẹ má ṣe fún tó tẹ́ bá ti ń ṣe fún bẹ́ẹ̀ lẹ́mọ ní ìfàsẹ́yìn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀mí kan ló gbé àgọ́ àwọn ọmọ yẹn wọ̀. Mọ́mì, ẹ̀yin lẹ́ gbàdúrà, ẹ̀mí tó gbé àgọ́ mi wò tó fi ń dà àwọn ọmọ mi láàmú, èyí tí àwọn ọmọ mi wá sọ pé èmi ni ènìyàn búburú, èmi ni ènìyàn bí, èyí tí ẹ̀mí kan gbé àgọ́ bí wọ̀ tó fi ń ba iṣẹ́ àwọn ọmọ mi jẹ́, tó jẹ́ pé wọ́n wá wò pé à màmá wo èèyàn báyìí ni. Ọlọ́run májẹ̀mú, ó yá tú àṣírí rẹ̀, ó yá tú àṣírí rẹ̀ ní gbangba. Gbogbo ẹ̀mí tó ń da ayé àwọn ọmọ mi láàmú, tó láyé àwọn ọmọ mi ò ní sí mi nísinmi, tó wá lọ́ fi àgọ́ ara mi hàn wọ́n ní ibi tí àwọn náà kojú bọ̀ lọ. Ohun tẹ́ ẹ ní tẹ́ ẹ fi pamọ́ tẹ́lẹ̀, tó yẹ pé ẹ fi wò wọ́n láwòye, ó wá di tí wọ́n ń sá báyìí. Ẹni tó yẹ kó mú tí wọ́n kọ́ yẹ kó mú ọ táàkà wípé èmi ni màá mú màmá lọ bí báyìí, èmi ni mo gbọ́dọ̀ gbé wọn lọ báyìí, èmi wọ́n wá ti wọ́n ti sọ yín lórúkọ míì. Ẹ̀mí kan ló gbé àgọ́ yín wọ̀ ló fi ń dà àwọn ọmọ ìlàmú. Ẹja sọ fún Ọlọ́run. Dádì, ó dé, ó sì pàtàkì ká sọ fún Ọlọ́run. Mọ́mì mi, ẹja sọ fún Ọlọ́run, ẹ̀mí tó gbé àgọ́ mi wọ̀ tó wá fi ń ba yí àwọn ọmọ mi jẹ́, tó fi ń da yí àwọn ọmọ mi láàmú, èyí tí àwọn ọmọ mi wá fi ń sá fún mi, tó jẹ́ pé oúnjẹ tó yẹ kí n tètè máa jẹ, ẹni ẹlẹ́ni ni wọ́n lọ fún lónìí ní orúkọ Jésù. Olúwa tú àṣírí rẹ̀, jọ́ fara rẹ̀ kọ́fẹ́nu ara ẹ̀ kà, jọ́ fara rẹ̀, jọ́ fọwọ́ rẹ̀, jọ́ fi ṣe ara rẹ̀ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí tó fara ṣe, gbogbo ẹ̀mí tó fi ara ṣe, tó ń gbé àgọ́ mi wọ̀ fún ibi, tó fi ń da mú ayé àwọn ọmọ mi láàmú ní wákàtí ọ̀wẹ́ táwọn ọmọ wa jẹ́ pé ọmọ tó yẹ kó súnmọ́ yàn tí wọ́n wá ń sá fún yàn ní wákàtí, Olúwa kó tú àṣírí rẹ̀, Olúwa kó fi ṣẹ̀sín, Olúwa kó fi ṣẹ̀sín, jẹ́ gbèrè tìjú. Ó yẹ jẹ́ ọmọ yín ó kẹ̀yìn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún gbàdúrà yìí. Àdúrà yẹn kù méjì péré ká tó tó bọ́ sí ìpele mìíràn. Ẹ já lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run májẹ̀mú, ẹni tó ràn mí lọ́wọ́, èyí tí ó mú mi kúrò lójú kan náà tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi kan ṣe wà yìí, mo sì ní ìdìrànlọ́wọ́ nípa iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ já sọ fún Ọlọ́run. Ọlọ́run gbá láàánú ńlá dìde, èyí tí ó ràn yín lọ́wọ́ nípa iṣẹ́ tẹ́ ẹ mọ̀ yẹn, èyí tí ó mú iṣẹ́ yín kúrò ní adágún, èyí tí ó mú kúrò ní ojú kan náà.
Jojúmọ́ ẹ rí i pé fóònù tá à ń lò gan, wọ́n máa sọ pé update, update. Ayé yín gbọ́dọ̀ update sí nǹkan mìíràn. Ẹ rí nígbà tí fóònù bá sọ fún wa pé a gbọ́dọ̀ update òun, kí ló wá dé tọ́gbà gan táyé wo ní ṣe kíni tí ò ní update fún ohun rere? Ẹ jẹ́ sọ fún Ọlọ́run ẹ̀mí wọn bá tó pọ̀ nípa àti agbára. Ìtẹ̀síwájú ìyípadà ohun rere ó yẹ ayé mi. Ìtẹ̀síwájú ìyípadà ohun rere ó yẹ ayé mi. Ọlọ́run fún mi ní ayé tuntun lò. Ayé tuntun bẹ ní ìkáwọ́ Ọlọ́run, ó ń lò fún àwọn kan lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, ó fún àwọn kan lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí a ṣe sọ pé Nàìjíríà lè yí, àwọn tó ń kọ́lé ń kọ́. Bí a ṣe sọ pé Nàìjíríà lè, àwọn tí ó mọ̀ náwó sí pé mi ò fẹ́ lo eléyìí mọ́ eléyìí, èló lé eléyìí ní mọ́tò. Àwọn mi ò tiẹ̀ ní táìmù àti ẹ̀ tí máa ṣe kíni láti ẹ̀sẹ̀ máa sọ pé ẹ bá ń gbẹ́ foundation, ẹ wo pílánù. Àwọn míì lọ rà á ni, wọ́n tiẹ̀ tún polo rẹ̀. Àwọn míì ti rówó tí wọ́n ti kọ́ dàálẹ̀ tó yẹ pé wọ́n wá ń ta odidi lé fún àwọn ènìyàn. Ṣe rí pé ìṣẹ̀dá kan nìyẹn? Ọlọ́run májẹ̀mú, ayé mi yẹ fún ọ̀tun ìyípadà. Ọlọ́run májẹ̀mú, ayé mi yẹ fún ọ̀tun ìyípadà. Ó yẹ ọ̀tun ìyípadà, ó yá jẹ́ wọnú ayé mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ayé mi yẹ fún ọ̀tun ìyípadà. Mọ́mì, dáadé, ayé yín yẹ fún ọ̀tun ìyípadà ohun rere lónìí ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, yá kó fi ọ̀tun ìyípadà ohun rere sínú ayé yín. Ayé yín tó yẹ fún ọ̀tun yẹn lónìí ní orúkọ Jésù, kóṣù tó parí, ẹ ó yìn Ọlọ́run ńlá. Bẹ́ẹ̀ ni, ẹ ó yìn Ọlọ́run ní ọ̀nà tó tóbi wípé ah, mo gbàdúrà ní on the first inú oṣù kẹjọ, ọ̀tun náà ṣiṣẹ́ kí ni ó ṣẹ̀ṣẹ̀ wọnú ayé mi. Bẹ́ẹ̀ ni kó sì tó parí, ẹ rí ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ìyípadà ohun rere. Mọ́mì, dáàdì, yóò wọ inú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa rán ẹnìkan sí mi tí ó ràn mí lọ́wọ́. Ṣé ẹni tọ́lọ́run bá fẹ́ rán èèyàn síyàn, ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní ìgbìmọ̀ nínú o. Mọ́mì, ìrànlọ́wọ́ Ọlọ́run, dádì mi, kò ní ìgbìmọ̀, kódà kò ní kọmitì nínú. Wípé kọmitì, ẹ̀yin kọmitì, ẹ jẹ́ ká jókòó lórí ọ̀rọ̀ ìyá lágbájá, bó la ṣe ní ká ràn lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní ìgbìmọ̀ nínú, bẹ́ẹ̀ ni kò ní kọmitì nínú. Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí mi, ìrànlọ́wọ́ ńlá, èyí tí ó yẹ ọ̀tá mi lẹ́nu, èyí tí àgbàdo hà wípé ẹ̀rí abániṣẹ́ ló tún ṣe léyìí. Ní orúkọ Jésù, ó yá kó wù jáde nínú ayé mi kọ́dún kó tó parí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, yín lẹ́dàrúkọ yín. Ọlọ́run májẹ̀mú o, Olúwa ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ tí ó yẹ ọ̀tá mi lẹ́nu. Ètò wọn ní ṣe ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ ló tún ṣe yìí. Ní orúkọ Jésù, ó yá rán sórí iṣẹ́ ìránṣẹ́ mi, ó yá rán sórí ayé mi, ó yá rán sínú ìjọ mi, ó yá rán sínú ayé mi, rán sínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run májẹ̀mú, yá rán sínú ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yá kó fi àṣẹ dá wa lóhùn lórí àdúrà ìkejì yẹn, ó yá kó fi àṣẹ dá wa lóhùn. Ọwọ́ Ọlọ́run tí ran lọ́wọ́, tí fa lọ́wọ́ sókè, èyí tí mo ní já gbangba, èyí tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọmitì nínú orúkọ Jésù, ó yá kó rán sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbé omi wa. Ṣáà ti gbé e. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, omi wa rèé. Ọlọ́run májẹ̀mú, ó yá wọ ẹnu ẹ̀ lọ. Bàbá bàbá o, lórí oníbísí, ó yá wọ ẹnu rẹ̀ lọ. Fún oyún tó ń bù yẹn, oyún ìgbọ́rọ̀ Olúwa, ó yá dúró sínú mọ̀mọ́ yìí kó di ọmọ alàyè ni. Gbogbo oyún tó ń bù, oyún tó ń bàjẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, tó ń bàjẹ́ lóṣooṣù yẹn, tó bá ti di oṣù 2 ni ó tún wálẹ̀. Inú yín kó gbọ́rọ̀ Olúwa, inú tó ń gbóná ni, ní orúkọ Jésù, inú yìí kó má ṣe gbóná mọ́. Ní wákàtí ẹ̀ kò ní gbóná mọ́, ó yẹ kó tutù ní, torí ibi tí ọmọ bá dúró sí máa tutù ni, kò í gbóná. Ní orúkọ Jésù, mọ́mì, inú yín ò ní gbóná mọ́. Ọmọ tó yẹ bẹ̀, ní orúkọ Jésù, Olúwa yóò fi síbẹ̀. Ní orúkọ Jésù, kò sì ní bàjẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá fún àwọn oníṣòwò, àwọn oníṣọ́ọ̀bù, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, gbogbo ogun gbèsè lórí ṣọ́ọ̀bù yẹn, mọ́mì, ní orúkọ Jésù, ó yá kó gbọ́wọ́ dúró. Gbogbo ogun tó ń tú owó ká lọ́wọ́ yín yẹn, gbogbo olè ara tó ń ja iṣẹ́ yín yẹn, gbogbo àìrí olóore aláàánú yẹn, ní orúkọ Jésù Kristi, ó yá kó kúrò lójú ọ̀nà yín. Ọwọ́ tẹ́ ẹ bá fi mú omi yìí, tẹ́ ẹ fi mú omi yìí lọ́wọ́, ní orúkọ Jésù, owó ayọ̀ lẹ́ ò fi máa pa.
Gbogbo ogun gbèsè ó ti di ìfibú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn tó ń ṣe àìsàn, fún aláìsàn, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, Ọlọ́run májẹ̀mú gbogbo ogun ẹ̀sán lórí ayé yín, mọ́mì, dádì, ní orúkọ Jésù, ó yá kó di ìfibú. Ayé yín kó yẹ fún sùúrù àti gbogbo ìfọ̀kànbalẹ̀ ní gbogbo wàhálà nínú omi ara, nínú ẹ̀jẹ̀, nínú ṣọ́ra, nínú egungun, nínú ẹran ara, nínú omi ara yín kó gbọ́ọ̀rọ̀ Olúwa ní wákàtí ẹ̀ ní fẹ̀sùn ló gbà mọ́, ẹ̀ ní fẹ̀sùn lólé ayé yín. Tẹ́ḿpìlì Ọlọ́run ni àgọ́ yìí jẹ́. Ìwọ Ọlọ́run, mo sọ àgọ́ yìí di tẹ́ḿpìlì rẹ ní orúkọ Jésù, kó má ṣe ṣàìsàn mọ́ ní orúkọ Jésù. Ẹ̀ ní fẹ̀sùn lólé ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún ọmọ tẹ́ ẹ ló máa bínú yẹn, tẹ́ ẹ nínú ẹ le, ẹ jẹ́ ká gbàdúrà fún bẹ́ẹ̀. Ṣé ẹ rí fọ́tò ọmọ yìí? Ẹ bá mi fi wé omi yìí lára. Fọ́tò rẹ̀ tó jẹ́ pásánà, ẹ bá mi fi wé lára. Á wá wà ní ibìkan fún ọjọ́ 3. Bẹ́ẹ̀ ni, á wà ní ibìkan fún ọjọ́ 3. Ẹ má fi nǹkan kan sí kó má bàa di pé ó di pé ó ní tẹ́sítì nǹkan kan. Ẹ má fi nǹkan kan sínú ẹ̀. Ṣó ti ń yé yín, mọ́mì, dádì? Ẹ má fi nǹkan kan sí, ṣùgbọ́n fọ́tò rẹ̀ ẹ bá mi wé mọ́ omi yìí nínú bọ́tù, kẹ́sì ṣe kí ni, kẹ́ bá mi fi okùn tó jẹ́ okùn white, ẹ bá mi fi so mọ́. Á wá wà ní ibìkan fún ọjọ́ 3. Ẹ gbé síbi tí ò ti ní rí fún ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 yẹn, ẹ mọ̀ wá fi sínú omi fún un, yóò máa mú. Ẹ máa fi sínú omi tó fi ń wẹ̀, yóò máa fi wẹ̀. Tó bá ti ń kan orí rẹ̀ lórúkọ Jésù, orí rẹ̀ yẹn á sinmi fún wàhálà. Ebó mi kan ara ń ní ìsinmi ní orúkọ Jésù. Ọpọlọ rẹ̀ yóò pé débi pé kò ní ṣe wàhálà mọ́. Ẹ jẹ́ wá gbàdúrà fún mi náà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ọmọ tí wọ́n lọ ṣàgídí tí ò gbọ́ràn yẹn, tínú ẹ̀ lé yẹn, ní orúkọ Jésù, wọ́n tó lọ́kàn bá bàbá mi, wọ́n náà ló ní tí ìjòyè. Màmá ìfẹ́ jèrè ọmọ yìí ni, bẹ́ẹ̀ ni bàbá ìfẹ́ jèrè ọmọ yìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí agídí àti wàhálà tó wà nínú ayé rẹ̀ yẹn, ní orúkọ Jésù, ó yẹ kó fi ayé rẹ̀ sílẹ̀. Ayé rẹ̀ kó yẹ fún ògo Ọlọ́run ńlá. Olú ọmọ ló jẹ́ lẹ́yìn ìgbà tó bá mu omi yìí. Ìsinmi ayọ̀ ló sì ní, ìsinmi ológo ló ní pẹ̀lú. Lórúkọ Jésù, ó yàre lójú ẹ̀mí bàbá àti ìyá rẹ̀, ó yàre lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ń tà tó ń rà, odidi ẹ̀mí ló wà lára ẹ, odidi ẹ̀mí tó ń tà tó ń rà yẹn, Ọlọ́run máa jẹ̀mú o, Ọlọ́run máa jẹ̀mú o, Ọlọ́run máa jẹ̀mú pẹ̀ sínú omi yìí. Májẹ̀mú rere tí mo fẹ́ kọ́ mọ̀ ẹ́ ṣe ni pé kó yàre lórúkọ Jésù, ó yàre, bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi wó òwú white, ẹ bá mi wé fọ́tò, ẹ bá mi wé fọ́tò rẹ̀ mọ́, personal photo ìní mo pè é, ẹ wé mọ́. Tó bá di ijọ́ kẹta, ẹ bẹ̀rẹ̀ sí fún un ní omi yìí. Ẹ wọ́nà bí ẹ ṣe máa fún un, ẹ wọ́nà bí ẹ ṣe máa fi kún omi tí ó máa fi wẹ̀ lórúkọ Jésù. Yóò gbọ́ràn, yóò sì yáre, bẹ́ẹ̀ ni yóò rí. Wọ́n ti rí pólógo ni, ṣùgbọ́n wọ́n fẹ́ fi dà yín láàmú. Irọ́ dẹ̀ lè ṣúnpa lónìí ní orúkọ Jésù. Ayé ọmọ ti yẹ fún ògo ńlá, ó ti yẹ fún ògo Ọlọ́run, ó yẹ fún ògo ńlá. Bẹ́ẹ̀ ni yóò rí, yóò padà di ìránṣẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ kọ sílẹ̀, kọ déètì òní. Òní ni ọjọ́ kìíní nínú oṣù keje, nínú oṣù kẹjọ, mo sọ́rì, òní ni ọjọ́ kìíní nínú oṣù kẹjọ 2019. Ẹ kọ sílẹ̀, yóò padà jẹ́ ẹni Ọlọ́run, torí wàlíì Ọlọ́run ńlá ni. Wàlíì Ọlọ́run lè, ṣùgbọ́n ti rí ògo yìí. Bí wọ́n ṣe fẹ́ ba ìrìn àjò ẹ̀jẹ̀ náà ni pé kí la lè gbé fún, kí la lè tà fún, kí la lè n tó mọ̀ jẹ rèé. Ẹ mọ̀ pé téèyàn bá mọ̀ jẹ, wọ́n fi mú yàn. Wọ́n mọ̀ pé inú rẹ̀ lé, wọ́n bínú. So inú á fi kún ìbínú yẹn lájẹ́ pé kò máa bínú. Ẹ rí i pé máa gbóyin lẹ́nu náà. Mọ́mì, ẹ ṣe sùúrù. Dádì, ẹ ṣe sùúrù lórúkọ Jésù. Ọmọ náà yóò padà yáre. Personal photo rẹ̀, ẹ má jẹ́ kó rí ọkọ má bàa bínú pé ṣé ẹ fẹ́ ṣe nǹkan fóònù ni. Ẹ gbé síbi tẹ́ mọ̀ pé ẹ bá dé bẹ́ẹ̀ ni, ẹ dé omi yẹn, ẹ dé lórúkọ Jésù, kò ní kọ́ mọ́ bá dànù. Ẹ dé omi yìí torí èṣù lágbára. Nígbà tí wọ́n pa àti porúkọ Ọlọ́run sínú rẹ̀ yẹn, wọ́n lè fẹ́ dànù níbi tẹ́ bá gbé pamọ́ sí. Ṣùgbọ́n tó bá tiẹ̀ ṣubú, ẹ lè gbé omi. Personal photo rẹ̀ ìníkẹ́ ẹ bá mi fi wé omi yẹn lára lórúkọ Jésù. Ọmọ yìí yóò padà yáre ni, wàlíì Ọlọ́run ni yóò padà jẹ́, bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn lọ́fíìsì, àwọn tó yẹ pé ọ́fíìsì ní tiwọn. Òkè mọ́mì, wọ́n níbò làwọn ṣe somi. Àwọn táwọn jẹ́ oníṣẹ́ ọwọ́ yẹn, ẹ kọ́kọ́ fi fọwọ́ yín ní ọjọ́ 3.
Ọwọ́ gbèsè yẹn kó tiẹ̀ kọ́ kúrò níbẹ̀. Ẹ fi fọwọ́ yín fún ọjọ́ 3, ẹ fi ṣàn án. Ibi tẹ́ wàá sàn sí, ẹ má tún jẹ́ kọ́mọ yín tún tẹ̀ mọ́lẹ̀, torógun gbèsè àti àgbàná yẹn tó bá ti kúrò, kọ́ má di pé báyà ẹ lè fọ̀ sínú bóò kan, kẹ́ wá lọ dà sínú gbó tàbí kẹ́ dà sínú toilet, kẹ́nikẹ́ni má tẹ̀ mọ́lẹ̀, torí pé kíni àpamọ́wọ́ owó ni ilẹ̀ máa máa rí, kódà ẹ̀ tún rá láàánú, aláàánú ó ràn yín lọ́wọ́ fún tóníṣọwọ́ tí ẹ béèrè yẹn. Fún tàwa oní ọ́fíìsì, ẹ já sọ fún Ọlọ́run. Ọlọ́run o, àwọn ènìyàn gidi, àwọn ènìyàn àtàtà, èyí tí ó ràn mí lọ́wọ́, tí ó bá mi dàpọ̀ ní ọ́fíìsì mi, tó yẹ pé tí mò ń fẹ́ ń bẹ̀, ohun tí mò ń ṣe ń bẹ̀, tí wọ́n nífẹ̀ẹ́ láti wá bá mi dàpọ̀, Ọlọ́run májẹ̀mú ya kó rán wa. Gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Àwọn ènìyàn gidi, ènìyàn àtàtà, èyí tí ó ràn mí lọ́wọ́, èyí tí wọ́n ràn mí lọ́wọ́ nínú ọ́fíìsì, èyí tí wọ́n darapọ̀ mọ́ mi, tó yẹ pé tí mò ń ṣe ń bẹ̀, wọ́n wà bá mi ṣe, wọ́n bá mi lọ́wọ́ sí i. Ọlọ́run rán wọn wá sínú ọ́fíìsì mi, kí wọ́n wá fẹ́ ràn mí, kí wọ́n bá mi ṣe tí mo fẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, ẹ rí ẹni tó ní ọ́fíìsì yẹn gangan, ọjọ́ 3 péré ló máa fi mu omi yìí. Ẹ̀yin gan ni wọ́n fẹ́ wá wà. Ọjọ́ 3 péré ló máa fi mu omi, kò gbọ́dọ̀ ju ọjọ́ kẹta lọ. Ó gbọ́dọ̀ mú ọjọ́ 3 tẹ̀léra wọn kó mú, torí òun gan ni màlẹ́kà rẹ̀ ó jẹ jáde láti ara rẹ̀, tí ó jáde lọ, tí ó lọ wá àwọn àyànfẹ́ wá, tí ó wà sínú ọ́fíìsì yẹn. Ọjọ́ 3 péré ni yóò fi mu omi yẹn. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo Ọlọ́run yóò wà tán lórí nínú ọ́fíìsì yẹn. Òun náà wọ́n rántí ẹni tó ní ọ́fíìsì yẹn ni wọ́n á rántí, wọ́n á dẹ̀ wá wá sínú ọ́fíìsì yẹn, wọ́n á bá dàpọ̀, wọ́n á bá ṣe ohun rere tó yẹ pẹ̀lú ọ́fíìsì rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Iṣẹ́ tí àwọn oníṣẹ́ ọwọ́ tí mo la máa ṣe lẹ́nìí, àwọn oníṣòwò tó ń jẹ́ pé òṣòwò ni wọ́n, tí wọ́n jẹ́ pé wọ́n ń tà wọ́n ń rà, tí mo la máa ṣe lẹ́nìí. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Àìsáyà 58 verses 11 péré. Àìsáyà 58 verses 11 péré. Ẹ yò, ẹ jẹ́ ká kà sínú omi ní ìgbà mẹ́sàn-án. Ẹ jẹ́ ká kà sínú omi ní ìgbà mẹ́sàn-án. Tí a bá ti kà sínú omi ní ìgbà mẹ́sàn-án, a máa fi ṣe kínni? A máa fi wọ́n ibi iṣẹ́ wa yẹn. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin oníṣòwò, ẹ̀yin ọlọ́fíìsì, ẹ̀yin náà lè lò ó, ó dára gan, ẹ lò ó. Isaiah 58 verses 11 péré iná ni a ó kà sínú omi ní ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ńlá ó kà. Tí a bá ti kà tán, ẹ jẹ́ á máa fomi yìí ká máa fi ṣe kínni, ká máa fi wọ́n ibi iṣẹ́ wa, níbi òkòwò wa yẹn. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò rán aláàánú sí wa. Aláàánú tí ó ràn wá lọ́wọ́ yóò ràn sí wa. Ògo Olúwa yóò tàn nínú ayé wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tí a bá fẹ́ sùn fún ìṣẹ́gun, tí a bá fẹ́ sùn fún ìṣẹ́gun, ẹ jẹ́ ká máa lo ìwé Psalm 55, Psalm 55 1 to 2. Ẹ jẹ́ ká máa lò ó. Psalm 55 1 to 2. Ẹ jẹ́ ká máa lò ó. Lórúkọ Jésù, a ò ní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú ní ìjọ́ mẹ́jọ àtèmi àti ẹ̀yin, a jùjọ́ mẹ́jọ lọ, a ó pọ̀ lóyún ìjọ́ mẹ́jọ jù báyìí lọ. Lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ jẹ́ sáré tún lọ nínú àdúrà mẹ́ta péré kan. Ọlọ́run ló sáré sọ sí mi létí, ó ní ká gbàdúrà yìí. Ọlọ́run májẹ̀mú, ìlú tí mo wà yìí jẹ́ kó pé mi. Èmi ò mọ ìlú tẹ̀yin wà, yín lẹ mọ ìlú tí ẹ wà. Ìlú tí ẹ wà yẹn gangan gangan gbọ́dọ̀ pé yín. Wọ́n gbọ́dọ̀ rí ògo Ọlọ́run nínú ayé yín. Ọlọ́run májẹ̀mú, ìlú tí mo wà yìí jẹ́ ó pé mi. Ìlú tí mo wà yìí jẹ́ ó pé mi. Orílẹ̀-èdè tí mo wà yìí jẹ́ ó pé mi. Ọlọ́run májẹ̀mú, jẹ́ ìlú orílẹ̀-èdè tí mo wà yìí jẹ́ ó pé mi. Ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú o, ìlú tí mo wà, orílẹ̀-èdè tí mo wà yìí, Olúwa jẹ́ ó pé mi. Ìlú tí mo wà yìí jẹ́ ó pé mi. Orílẹ̀-èdè jẹ́ ó pé mi. Ọlọ́run ṣàánú fún mi. Ìlú tí mo wà yìí, orílẹ̀-èdè tí mo wà yìí, ó yá jẹ́ mi orógo tèmi ló ń bẹ̀, jẹ́ kí n rógo mi ló ń bẹ̀, jẹ́ ó pé mi. Ọlọ́run ràn mí lọ́wọ́ kí n lè yàn títí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run ní ìlú tí ẹ wà yẹn, àwọn tó ń ṣe rere ń bẹ̀ ń ṣe, àwọn tó ń gbàgbé onílùú ń gbà á. Ọlọ́run májẹ̀mú, ta ló fẹ́ lò fún mi? Mọ̀lẹ́kà wo ni ó gbé àwòrán ènìyàn wọ̀ tó lò fún mi láti gbàgbé ọmọ onílùú tèmi náà fún mi? Mọ̀lẹ́kà wo ló lò tó gbé àgọ́ ènìyàn wò tí ó gba ìwé onílùú tèmi náà fún mi? Mọ̀lẹ́kà wo ló lò fún mi tí ó gbé àgọ́ ènìyàn wò ní ìlú tí mo wà yìí tí ń fi gbàgbé ọmọ onílùú tèmi náà?
Olúwa jọ̀ọ́ wà ní àsìkò tí n bá fẹ́ lọ síbẹ̀. Ó yá, gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Màlẹ́kà wo ló lò tí ó gbé àgọ́ ènìyàn wọ̀ ní ìlú tí mo wà, ní orílẹ̀-èdè tí mo wà yìí, tí ó gbàgbé ọmọ onílùú tèmi náà fún mi, tí ó jẹ́ pé tí n bá ti dé iwájú rẹ̀ yóò tún lu páálí mi pùpùpù péye ọyá ó ti dọmọ onílùú? Ọlọ́run lò ó fún mi lórúkọ Jésù. Mọ́mì, dádì, mọ̀lẹ́kà tọ́lọ́run yóò lò tí ó gbé àgọ́ ènìyàn wọ̀, tó jẹ́ pé lẹ́ẹ̀kọ̀kọ́ lọ gbé orí yín bá lónìí ní orúkọ Jésù, ó yá, Ọlọ́run májẹ̀mú yóò lò fún yín. Ìwé ọmọ lùlù ti yẹ yín, ìwé ọmọ lùlù ti tọ́ sí yín lónìí ní orúkọ Jésù. Olúwa yóò gbàgbé ọmọ lùlù tí ń nà fún yín. Ọlọ́run májẹ̀mú yóò dáwọ́ yín lé. Àánú ńlá tẹ́ fi rówó fi ṣe ní orúkọ Jésù, ẹ ra àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run, àdúrà kẹta rèé. Ohun tí àwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn ní ìlú tí mo wà yìí, kò yẹ kẹ́ ẹ mọ máléjì ṣe mọ́. Ọ̀rẹ́ mi náà ti mọ̀ pé kọ̀ǹdítàn mi kọ̀dí títì, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi ti mọ̀ pé kọ̀ǹdítàn mi kọ̀dí títì, kò yẹ kó jẹ́ ìpín ti yín. Èmi mọ̀ Ọlọ́run májẹ̀mú, èèyàn tó lò fún mi náà láti jẹ́ pé mi náà jẹ́ èèyàn nínú ayé. Ọlọ́run lò fún mi ní ìlú tí mo wà yìí. Ó yẹ kémi náà jẹ́ èèyàn ní ìlú tí mo wà yìí, ní orílẹ̀-èdè tí mo wà yìí. Ó yẹ kí n jẹ́ èèyàn. Ta ló fẹ́ lò fún mi? Èèyàn wo ló fẹ́ lò fún mi láti jẹ́ pé kémi náà jẹ́ èèyàn, kí n lè bá ẹgbẹ́ mu, kí n lè bá ẹgbẹ́ mu, kí n má dẹni àfọ́rọ́ sẹ́yìn mọ́ ní ìlú àti ìletò tí mo wà yìí, ní orílẹ̀-èdè àti ìpínlẹ̀ tí mo wà yìí? Ta ló fẹ́ lò fún mi? Olówó wo ló fẹ́ lò ní? Ọlọ́rọ̀ ló fẹ́ lò fún mi ní láti lè ràn èmi náà lọ́wọ́, láti lè má jẹ máléjì lólé ayé mi mọ́? Ogun mánéjìmẹ́ǹtì ó ti tó gẹ́. Ọlọ́run ó yá, dà mí pọ̀ tọ́ pẹ̀lú àwọn ènìyàn tí ó ràn mí lọ́wọ́ ní ìlú àti ìletò tí mo wà yìí, ní orílẹ̀-èdè tí mo wà yìí, ní ìlú tí mo wà yìí, ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yá, lò mí fún ènìyàn, lo ènìyàn fún èmi náà. Torí tí ò bá lò yín fún ènìyàn, kẹ́nìyàn má rántí, èèyàn yóò fi àgọ́ yín lọ hàn ènìyàn ní, ó fi yín hàn ènìyàn nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí bá fẹ́ fi ẹni yẹn hàn ẹ̀yin náà, yóò wò sùsù pé alágbájá, ṣé o ti ní kíní ṣá? Àmì ìmọ̀ tí ní òyà tẹ̀lé mi lọ, nítorí pé kíni ó ti tó àkókò láti ní. Ọlọ́run májẹ̀mú yá kó rán ẹnìyẹn sí ní ká máa ń kí ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ta ló fẹ́ lò fún mi? Èyí tí ó ràn yín lọ́wọ́, mọ́mì, dádì, èyí tí ó ràn yín lọ́wọ́, tí ó gbàwé ọmọ nílùú fún yín nílùú tẹ́ ẹ wà yín, tẹ́ ẹ ní máa sá kiri mọ́ lónìí ní orúkọ Jésù, Olúwa kó rán sínú ayé yín. Ayé yín yẹ fún ìtumọ̀ ohun rere. Ní wákàtí ọ̀wọ̀ yìí, àwòrán ènìyàn tọ́lọ́run ó lò fún yín kò gbọ́dọ̀ nísinmi ni. Ọlọ́run májẹ̀mú kó lọ fi àgọ́ ara yín hàn án, kó má nísinmi, kó má ní gbádùn. Oore yín tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó ṣe fún yín ní ká máa ń kí ó yá kó gbà lé yín lọ́wọ́. Ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Oore yín tí ń bẹ lọ́wọ́ olóore aláàánú yín, Ọlọ́run májẹ̀mú lọ fàwòrán yín hàn. Àwòrán yín kó máa jọba nínú ayé rẹ̀. Bí bá ń jẹun kó máa rí, bí bá mumi kó máa rí, tó bá wà léwẹ̀ kó máa rí, tó bá sùn kó máa rí àwòrán yín, wípé àníṣe gbọ́dọ̀ ràn lágbájá lọ́wọ́. Kí mọ̀lẹ́ka yín wọn lọ ṣe kí ni kó máa lọ tó lọ́kàn yà. Ó yá, kó ràn yín lọ́wọ́, kó ràn yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ yín tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó gbà fún yín ní kámọ́kẹ́. Olúwa yóò gbà lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù, ẹjá tún sọ fọlọ́run. Ó yẹ kẹ́ ẹ ti gbà á, ó yẹ kẹ́ ẹ ti gbà á. Gbogbo ẹ̀mí tó ń tako ohun rere yín, gbogbo ẹ̀mí tó ń tako àìníwèé onílùú yín, gbogbo àgọ́ ibi tí ọ̀tá àti ìkàdílé, èmi ò fẹ́ mọ ìkà tí í ṣe tó fi bo ògo ayé yín láti jẹ́ pé tẹ́ bá ti gbé orí dé ilé ńlá yẹn, tó yẹ pé yẹn wọ́n fún yín, wọ́n sì ti ń fún àwọn mìíràn, wò fún ẹ̀yin. Ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, gbogbo àgọ́ ibi tí ọ̀tá àti èṣù fi hàn ayé yín, tó fi bo ayé yín, tó fi bògo ayé yín mọ́lẹ̀, tẹ́gbẹ́ ẹ bá ti gbé orí yẹn débẹ̀, wọ́n máa sọ pé nòó. Lónìí ní orúkọ Jésù, ọ̀rọ̀ yín yóò mú yẹ́sì ni. Mọ́mì, mo lọ́rọ̀ yín yóò mú yẹ́sì ni. Ọ̀rọ̀ yín ò mú nóò mọ́. Lórúkọ Jésù, yẹ́sì lọ̀rọ̀ yín yóò jẹ́. Ní wákàtí ọ̀tẹ́ bá ti gbé orí yín débẹ̀ ní orúkọ Jésù, ẹ ó rí ìwé ọmọ nílùú yín gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yẹ kó fi àṣẹ dá yín lóhùn lórí ìwé ọmọ nílùú tẹ́ ẹ ti fẹ́ gbà, tẹ́ ẹ ti ń sánáná, tẹ́ ẹ ti ń sáná ní ara láti gbà yẹn ní orúkọ tí Olúwa kó fi ìrọ̀rùn fún yín. Ọlọ́run kó lo ènìyàn fún yín. Gbogbo ẹni tọ́lọ́run ó lò fún yín, ó yá kó fàwòrán yín hàn. Oore yín tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tí ọ̀sán yìí tọ́lọ́run májẹ̀mú tó bá wa ṣe.
Àdúrà náà tá a gbà látùn lósì ní orúkọ Jésù, a ó rí paṣẹ àdúrà. Mọ́mì, dádì, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run tí ràn ní lọ́wọ́, tí fa lọ́wọ́ sókè, yóò wọnú ayé yín. Oṣù yóò ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù, bí ó bá ní pé àwọn kan, mo ní yóò pè yín. Bẹ́ẹ̀ ni mo sọ, bí oṣù yìí bí ó bá ní pé àwọn kan, yóò pé èmi àti àwọn ọmọ mi. Bí oṣù yìí ó bá ní pé àwọn kan, mọ́mì, dádì, yóò pè yín, yóò pé àwọn ọmọ yín. Ó lè má pé àwọn kan, ṣùgbọ́n kó ti pé àwa. Lórúkọ Jésù, a ó rí ọwọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tí ọ̀sán yìí. Lórúkọ Jésù, ìjọ mẹ́jọ àtèmi àti ẹ̀yin. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá màmá tí wọ́n ń ṣe àrẹ̀. Olúwa yóò ṣe ohun rere kan yín, yóò ṣe ohun rere kan ayé yín. Ohun rere tó yẹ ayé yín mọ́ Ọlọ́run májẹ̀mú yóò ṣe àrẹ̀ kan yín. Torí àrántí ẹ̀yin náà sí rere, torí ẹ̀ fi ètò yìí ẹ̀ fi rántí àwọn kan sáré sẹ́ǹdì ẹ̀. Á sẹ́ǹdì ohun rere sínú ayé tẹ̀yin náà, á sẹ́ǹdì ògo ńlá sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwòye ìjọ mẹ́jọ àtèmi àti yín, a ò ní dòkú, kódà àní fẹ́ dòkú. Ọfà yọ̀fẹ̀ṣù ní bà wá. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ rédíò ní ìlú UK àti ti Nàìjíríà níbí tí wọ́n ní kí ohun Olúwa kó máa tẹ̀síwájú. Mọ́mì, dádì, ní orúkọ Jésù, ayé yín náà yóò máa tẹ̀síwájú, ayé àwọn yín náà yóò tẹ̀síwájú. Ẹ rí ògo Ọlọ́run, ẹ rí ọwọ́ Ọlọ́run. Gbogbo bàbá màmá tí wọ́n ń ṣe, tí wọ́n ń ṣàrẹ̀, tí wọ́n ń wò ó, gbogbo àwọn fáǹsì ìbílẹ̀ rédíò, ó bẹ̀ láti orí Ọmọlọ́lá Lọ́lá àti àwọn mìíràn tí mi ò lè dárúkọ. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú ayé yín. Gbogbo bàbá màmá tí mo ti ń rí yẹn, tí bá ní máa dárúkọ ní ìkọ̀kan, yóò máa pẹ́, ṣùgbọ́n mo gbàdúrà sínú ayé yín ní orúkọ Jésù, ayé yóò yẹ fún ògo Ọlọ́run, yóò sì ní ìtumọ̀. Ohun rere yóò wá ayé yín rí, yóò sì tẹ̀ ayé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Ní ìjọ mẹ́jọ àtẹ̀mí àti ẹ̀yin ànídòkú. Ohun Olúwa náà rí látẹnu ìyá àdúrà rẹ̀ abániṣẹ́ JP tó bá láti ilé ìjọsìn wa, Kérúbù and Seraphim Church, ìjọ Ìṣẹ́gun ní tèmi lẹ́ánú. Mo lẹ́nu fẹ́ pè mí sórí tẹlifóònù nọ́mbà, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi, 070 070 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí, 070 57 84 23 11. Bóyá fún ìdí kan tàbí ìkejì, tàbí fún ẹ̀bẹ̀ àdúrà, tàbí fún counseling, tàbí fún nǹkan kan, ẹ pè mí fúnra mi báyìí ni màá gbé tí màá sì dá yín lò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bí ẹ ṣe ń tẹ like, tẹ ń tẹ share yẹn, á ṣe òun rere káyé yín. Ní ìjọ mẹ́jọ àtẹ̀mí àtẹ̀yìn, ó di ìjọ mẹ́jọ, ànídòkú, ó dàbọ̀.